Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next videos.
Mo lè lọ máa bá Bísí sọ̀rọ̀. Ọmọ iye voice note àwọn èèyàn tí Bísí ti gbé fún mi wá ní prepare Bísí lẹ̀. Ẹ rò pé mi gọ̀. Ẹ máa bọ̀, ẹ wá gbọ́ ṣò tí Bísí ṣe o. Àwa ò fọ́ fún yàrá jẹ́ anybody o. Ẹ gbọ́ mi, àwa ò fọ́ o. Ẹ máa bọ̀, ẹ̀yin èèyàn, ẹ máa bọ̀. Òun lélẹ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti April 27 tá a sọ̀rọ̀ last. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti April 27. Ẹ máa bẹ̀rẹ̀ ń bọ̀. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti April 27, láti ibi tí èmi ti bẹ̀rẹ̀. Ẹ máa bọ̀. Ẹ máa bọ̀. Ẹ máa bọ̀. Ẹ̀yin ti Instagram, ẹ máa bọ̀ wá sí Facebook. Ń bọ̀. Ẹ máa bọ̀. Ṣe rí? Ṣe rí dáadáa? Ṣe rí dáadáa báyìí? Ṣe rí dáadáa? So ń rè ń bọ̀, ń bọ̀. Ó ti ga jù. Ẹ má gbàgbé California Paradise City. Tó bá lọ tẹ̀lẹ́nu tó dẹni tí ò nílé láyé, àwọn tó fòṣì bú ẹ náà ṣì ń padà wá fi bú àwọn tó fòṣì kàn ẹ́, wọ́n máa padà wá fi bú ẹ. Òun rèé. So this is April. This is April 27. Popular video. This should be my video. Èmi leléyìí o. Èmi ni mo send eléyìí. Nígbà tí Dọ̀kásì olórí burúkú awáyé má ṣe rere. Ọmọ Adébísí oníwárápá tó ń ṣorí burúkú. Òun rèé. Ẹ ti rí, èmi mo send eléyìí. Ẹ rí pé ibi tọkàn mi mọ́dé, èmi kọ́kọ́ send, mo kọ́ show tèmi. So now, ẹ má bọ̀. Ẹ má bọ̀. Ẹ já wo fídíò yìí.
Ìwọ náà wẹ̀ ṣọkùnrin ni ẹ́, frustrated soul. Wò wẹ̀ wáyé ẹ bó ṣe rí. Olórí burúkú.
Dọ̀kásì, sori pé wọ́n ló ya olórí burúkú báyìí. Igbá tá a gbélé ẹ lórí àní gbé kúrò táyé máa fi tán. Bó ṣe máa bára dáradá kú nìyẹn. Dọ̀kásì, ó ti jẹ́rán òun, ó ti tẹ̀sí òsì bẹ́ẹ̀ ni, ó ti tẹ̀sí òsì bẹ́ẹ̀ ni, ó ti yẹ. Now, má bọ̀, ẹ má bọ̀. Ṣẹ́rí? So now, ń bọ̀. Mi mo send ilé ẹ nǹkan tó ń pìnì síbẹ̀. Ok, ẹ wò, ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ẹ gbà wá lọ́wọ́ Abdulateef o. Jẹ́ ń yọ kínní, ẹ jẹ́ ń gbélé ìsìnkẹ́lì bá rí dáadáa. Ṣe ní nǹkan tí Dọ̀kásì ṣe? Ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ẹ wo lórí burúkú ọmọ. Ẹ wo, ẹ gbà lọ́wọ́ Lateef o, Lawal àti Lizzy Anjorin o. They are now sending people after Fola Tinubu and her children. Ṣé ti rí? Ẹ ti rí 2021? Ṣé ti rí? Lizzy o máa fẹ́ kú here. Dọ̀kásì, a níbi tá a dì ẹ́ mọ́ àní fiẹ́lẹ̀ ó ti fẹnu. Ẹ ti rí náà? Ẹ máa bọ̀. So mo send eléyìí sí show Dorcas. Mo ní, and she's making her thousands of pounds money, so owó dà? Ó ní, "It's her second birthday, mami." Mo ní, "No, first birthday." Ó ní, "It's her second birthday, mami, not first birthday." Mo ní, 1st of May is the date. Ọba first Eya ìyá ọba is because of the 1st of May. Ṣé ti rí ọjọ́ tí ọba pé wọ́n yí ẹ̀ lélẹ́yìn bíbá? Ṣé ti rí? Èmi ni mo ní colour yìí, Bísí ló ní eléyìí náà. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ wá wo nǹkan. Ó ní, "Wow, I thought it was 2nd of May, mami." Ṣé ń gbọ́ o? So ó send kìíní sí mi, àdàbí Pro Max kìíní kan kìíní kan. Ó send eléyìí sí mi, send eléyìí sí mi. Ẹ ti rí miss call, voice miss call. Ó ní, "This is Anna, mami." Ẹ ti rí ọmọ ẹ̀ ní ó rò pé òun ti yọ, but I have it. Ẹ wá gbọ́ voice note mi.
Mo ń bọ̀, mo wà ní small meeting kékeré kan ni mo wà lọ́dọ̀ ọ̀rẹ́ mi kan. See my friend, she's a very nice woman. She's showing me her daughter.
Oh, that's her daughter.
Yeah, and her daughter is very beautiful, very nice lady. You will know her on Facebook. She used to defend us. Hey there.
Ṣé ẹ ti rí? Ṣé ń gbọ́? Mo ń bọ̀ o. Now, ẹ jẹ́ ká tún gbélé. Dorcas ló máa jẹ́.
Ìwọ náà wẹ̀, ṣọkùnrin ni ẹ́?
Fídíò yẹn again.
Frustrated soul.
Fídíò yẹn again. Máa wo lórí burúkú Dorcas o. So 1st of May. Ẹ jọ, ta ló send kíní sí mi? Ta ló send kíní sí mi? Ẹ̀yin tẹ́ wà lórí Instagram, ẹ jẹ́ n fi hàn yín. Kò tiẹ̀ ní ìdẹ́ wá sí Facebook. Ẹ̀yin èèyàn, ta ló send kíní sí mi ní 1st of May? Ta ló send ẹ̀ sí mi ní 1st of May, ọjọ́ birthday ọba? Ta ló fẹ́ send ẹ̀ sí mi? Kí lẹ gbọ́ tí mo béèrè, ẹ̀yin èèyàn? Kí lẹ gbọ́ tí mo béèrè? Ṣé ti rí? Mo ní, "Who is this?" Ṣé ti rí nǹkan tó dárúkọ? Ṣé ẹ rí nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ̀? "Who is this?" Bí síbi tó ti máa mọ̀ pé mo gbọ́n jù yẹ ẹ lọ rí. Ẹ ti rí? Ó ní, ẹ ti rí, "Ma, you can call to my show, ma. Is your network okay, mami?" Mo ní, "The show really breaks my heart. How will eri pay people to kill you?" Ṣé ti rí? "I want to do show to greet people, but I have to wait till you finish." Ẹ ti rí? Mo dẹ̀ send kíní ọmọ mi sí. Òun ló send kíní sí mi àti fún mi Beauty World. Ó ti yé yín? Ṣẹ́gun máa sọ pé gbogbo àwọn tí mi ò bá mọ̀, ẹ bá mi send kíní fídíò wọn. Ṣẹ́gbọ́n, ó ní kí n pè sí show kí n wá bú ẹni tóun send sí mi yẹn. Ṣẹ́rí? Mo á ní, "Who is this?" HM tó gbáski. Ó ní mummy fún mi Beauty World. Mo ní èyà ẹja gbọ́ voice ẹ̀.
Ẹ káàárọ̀ mà, màmí o. Ẹ jọ, ṣé ní comment ibi tí Farida fi update fún yín? Ṣé ní comment? Ẹ jọ.
Ṣé ti rí? Ṣé ti rí? Ṣé ti rí? Ṣé rí pé ó béèrè ń bí? Mo send ẹ̀. Ẹ wo nǹkan tí mo báyìí. See the person that called me drug pusher. I don't even know her existence. Olórí burúkú onílara ìka, wáyé má ṣe rere, awáyé má ṣe rere ẹ̀dá. Ṣé ti rí? Ṣé ti rí? Mo fún jẹ́. Ẹ ti rí? She supposed to pay the olórí burúkú Esabod to be attacking my business to promote us. Olórí burúkú ìka ẹ̀dá. Forgive them. Why will you pay Esabod to be calling me names and my newborn baby with my husband to promote her dead business? Ẹ ti rí? Àṣé ìyàwó tẹ̀wọ̀n dé ní olórí burúkú. Àṣé àáfà lolórí burúkú padà sí lọ́dọ̀. Very evil. Ẹ má gbàgbé ẹni tó fún mi ní information. Ṣé ẹ gbàgbé fún mi ní information yẹn? Gbé wọlé kanlẹ̀. Really, Esabod dẹ̀ fún wa jẹ gbogbo eléyìí táwa sọ yìí. Ẹ wo nǹkan tẹ gbogbo yín lẹ ti rí fídíò yìí rí. Gbogbo yín lẹ ti rí orí burúkú yìí.
PS Homes and
Ẹ má dáhùn, fake ilẹ̀ l'Esabod ń polówó. Gbogbo yín ti rélé rí, ẹ ti rélé rí, ẹ rí send ẹ rí. Bísí, mo beat ẹ with your own game. Ẹ rí fọ́tò Lizzy, you are senseless kìíní kan. Ẹ wo house of, ẹ rí, ẹ ti rí Dorcas rèé nígbà yí ẹ kó tó kú. Ṣẹ̀rí, can Lizzy rest? Ẹ ń ṣe ṣòfò mi, ẹ̀dẹ̀ ní rest. Ẹ ti ráwọn olórí burúkú. Ẹ ti rí May 10, mo bá wọn fi gbogbo ẹ sí pẹ̀lú document 419 Lizard ìyàwó Gigolo. Ẹ rí, mo bá wọn fi gbogbo ẹ sí this. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ìwà tó tọpẹ́. Kò ní dábẹ́ tó bá lọ wíkẹ́ wájú.
Ẹ ti rí.
Ṣé òyìn ni wọ́n?
Ẹ ti rí.
Ṣé òyìn ni mò ń tún wò yìí?
Ẹ ti rí.
Ẹ̀yin gangan ti di savage rẹ.
Ẹ ti rí.
Ẹ̀yin gangan ẹ ti di.
Ẹ ti rí ilé ayé.
Savage Lizzy Anjorin.
Ẹ ti rí, ẹ ti rí o, ṣe rí now, ẹ jágbélé.
Oyin ti sún yín mọ̀ nǹkan tó ń pa gbóyin lẹ́yìn. Everybody kàn ń yí lẹ̀lẹ̀, àtàríkẹ́ o, àti daddy o, àtàwọn family and friends tó ń pè mí o, everybody kàn ń roll lẹ̀lẹ̀. Ṣé fún ẹ̀ ṣó yẹ fọ́nì ni? Ẹ̀ mo kàn ṣàlàyé ọ̀rọ̀ egun ní mí, mi ò gbọ́. Ṣé mo tún ti ṣẹ̀yìn náà? Ẹ má bínú. Gbogbo yín tí ń bá ṣe pẹ̀lú ṣó, ẹ má bínú, ẹ má bínú. Ṣé ó fọ́nì ni?
Ẹ jọ, ibo láti sọ̀rọ̀ èèyàn? Ẹ gbọ́.
Ah, ó delete báwo? Ó wà ní YouTube rẹpẹtẹ.
Ẹ jọ, àwọn straight from the heart, wọ́n nídìí. Ẹ jọ, torí ọlọ́ tó ti di. Màmí, ẹ jọ, tẹ bá ní fídíò gbogbo bí Dorcas ṣe gba owó fún Fọlá.
Má wọrí, ìjà máa bọ̀ ń bí. Ẹ ti rí, ẹ rí pé àwọn náà wá fídíò, ẹ rí pé òun ni. Ẹ wò, Dorcas lè parẹ́ o, kọ́sẹ̀ tí ì ti pọ̀ jù nínú àwọn ṣóò yẹn. Dorcas, ayé ẹ máa bàjẹ́ níbikíbi tó bá wà ní o.
Àmọ́ ìwà òkè tètè delete fídíò tó pọ̀. Mi ò rí part 2, part 3, part 4, part 5, part 6. Ó ti delete àwọn fídíò tó a ní nínú flash drive tá a bọ́ọ̀lù ẹ̀ sínú flash drive ńlá.
Ẹ ti rí. Ẹ ti rí.
Tó bá yẹ pé wọ́n ní èèyàn kan tó lè gba flash drive yẹn lọ́wọ́ wa ní akọ́fẹ́ nìyẹn rẹ̀.
Ẹ ti rí, ẹ ti rí. Ọ̀rọ̀ ara mi mò ń sọ o, àwọn tó ṣẹ̀ mí ni mò ń sọ. Ẹ wò ó, àwọn náà béèrè ṣé òun rèé o. Ẹ jẹ́ bó láti sọ̀rọ̀ anybody. Ẹ wò òun rèé. Now mo ní this is funny. Ìlara ti báyé Dorcas jẹ́ fa. This is a day after my wedding fa. Mi ò mọ̀ as she end up fuck afọ́jú nínú ilé ọlọ́dẹ. Òun rèé tó lórí burúkú. Dorcas ti yọ òbò sẹ́yìn. Òun rèé, ẹ̀yin èèyàn, òun rèé. Dorcas fẹ́ dólà tí èwo lẹ gbọ́ ìpolówó ẹ̀ bírí.
Bá ń pè ẹ̀ àwọn ojú wa gan bàbá Florida lélẹ̀ ń ṣe àwọn tó fi ń kó sìmẹ́ǹtì kó yẹ̀pẹ̀.
Ṣé ń gbọ́?
Nígbà tí ó ṣe pé kọ̀là ọ̀kọ̀là ní Lizzy lọ fẹ́ àti ṣe pé àwọn Ghana tó wá bímọ sí Ìbàdàn wọ́n ti pẹ́ lẹ̀.
Ṣé ń gbọ́?
Ṣe rí làlejò ọkọ̀ Lizzy ṣe ìyá wèrè èèyàn ló ṣe máa náà ṣe lára ìlara ìlara ìlara.
Ṣé ń gbọ́?
Ṣé Lizzy sọ fún yín pé ìpolówó fíìmù kiri?
Mo ń bọ̀. Ẹ má worry, ẹ má yẹ kí n play ẹ̀ tán. Ẹ já tọ́jú yẹn, já play tèmi.
Ẹwà mo máa mú fún Dorcas lórí ọ̀rọ̀ lọ́mọ. Ṣé ojú nọ́ọ̀sì ni ọmọ wèrè tó lè dájú orí pákó oníjì ọmọ ẹ rí pé ọmọ Dorcas jáde pákó bísí nọ́ọ̀sì ní round face?
Ẹ
Ṣé èmi ò pupa?
Ẹ.
Ṣé mo lè mi kọ́ mo bímọ? Kí ló dé tó bá ṣe sọ pé Ṣé mo pé Dorcas máa ń sáré lọ fọ́mọ gan?
Àwọn lèmi kọ́ mo bímọ.
Ẹ̀kọ́ máa ń sáré lọ fọ́mọ gan. Ẹ̀kọ́ máa ń sáré lọ fọ́mọ gan.
Ẹ gbọ́.
Mo ń bọ̀ wá fọ́mọ.
Ẹ gbọ́, ṣe rí wọn, give and take.
Ẹ a gbọ́ pé afọ́jú ń lọ Mẹ́kà nínú ọdún yìí o. Ó ti ẹ̀dá kẹrán yàwó ẹ̀ náà tẹ̀lé. Téèyàn bá fi 5 million afọ́jú lọ Mẹ́kà, èèyàn lè fi 5 million náà yàwó ẹ̀ tẹ̀lé.
Ẹ gbọ́.
Báyìí ẹ̀dẹ̀ la fẹ́ pè. Á lè gbádùn ara wọn Ẹ pẹ̀lẹ́ kùnà owó ọmọ òní bá gbèsè ẹ̀ lẹ́ o.
Àjọ ń gossip ara wa. Ẹ ti rí, ẹ ti rí, mo gbọ́.
Kò sí nǹkan kan.
Ẹ má gbàgbé wípé mo tọ́jú audio kan lókè ńbẹ̀ yẹn, mo ṣe ń padà bọ̀ wá fún yín.
Torí
Ẹ fọkàn yín balẹ̀. Bọ̀.
Torí ó ti bàtí wọn jẹ́. Gbàtọ́ gbé mọ́tò síta, àwọn sọ fún yín pé dealer kan wọ́ dealer kan náà ti lọ́jà.
Ẹ má gbọ́. Ẹ má
Ẹ bẹ̀rẹ̀ sí ní gbé ilẹ̀ jáde, tó bẹ̀rẹ̀ sí ní gbé ilẹ̀ jáde, tó bẹ̀rẹ̀ sí ní gbélé kiri àdúgbò.
Ẹ Dorcas ń bully wá ń bí náà. Dorcas, àwọn náà ń dáwọ́ sọ́dọ̀ Dorcas. Tit for tat ní, tit for tat ní.
Mo sọ fún yín pé rọ́nà pa gbàtọ́ ní kọ́ gbé document ìwé ilẹ̀ jáde, ṣẹ́ ní wọn kọ́ gbé síta.
Ẹ máa wo audio audio tí mo ní mi play lẹ́ẹ̀kan.
Kò sí nǹkan tó
Ẹ já gbọ́ audio yẹn. Ẹ máa wo, ẹ máa wo iṣẹ́ tí Bísí ṣe.
Bàtà ìbẹ́ mọ̀ pé góòlù ní ta tó ń ta bàtà. Ṣé èèyàn tó nímọ̀ ó ń jowó èèyàn tó ń polówó fíìmù lọ sí national theatre, tó ń polówó Indomie, polówó custard? Ẹ sọ fún mi, kí ló fẹ́ yájọ lọ sí èèyàn tó ń ta góòdì?
Ṣé ń gbọ́?
Ẹ kọ́ máa sọ̀rọ̀ òṣì dànù, ẹ kọ́ máa sọ̀rọ̀ òṣì, ẹ máa fi lára sọ̀rọ̀. Ṣé kò lè sọ̀rọ̀ mọ́ ni?
Ṣé ń gbọ́?
Ṣé fẹ́ fún wọn lẹ́nu? Tó bá ti sọ̀rọ̀, tọ́rọ̀ yẹn bá ti jẹ́ pé ara ilé kejì wà bẹ́ẹ̀, ti sọ pé òun ló ń bá wí, òun ló ń bá wí, ṣọ́fẹ́ kó sọ̀rọ̀ mọ́ ni?
Ṣé ń gbọ́?
Ẹ kó sì lọ, kẹ́ kó sì dànù.
Ṣé gbọ́?
Ah, kí ló dé? Sọ́kọ lẹni tí bí ní tí Lizzy òní ẹ sọ fún mi, tó bá ní kọ́mọkọ Lizzy jáde, ọkọ̀ jọkọ lọ, ó ga, ó dúdú, ó ń dánwó sí ìmọ̀lẹ̀. Kí ló dé?
Ṣé gbọ́ o?
Àbẹ̀rẹ̀ rí wig lórí Latif ṣe rí pé lọ ṣe wig rẹ̀ pé orí ẹ̀ ló máa ń lò natural? Àbẹ̀rí làlùjọ ẹ̀, àbẹ̀rí làjọ́ làlùjọ ẹ̀?
Ṣé ń gbọ́, Bísí?
Ẹ kó sì lọ. Ó ga, ọmọkùnrin ṣe ń ga, kò ṣe bó ṣe ń wọ bàtà gbòdì kan kó fi gbéhùn sókè kóhùn lè ga. Kí ló dé? Tó bá rìn òun rìn normal.
Wọ́n jọ ń fúnra wọn jẹ
Tó ń bóra ní àbẹ́ sọ fún yín pé ó lo caro white. Kí ló dé? Ẹ kó sì lọ. Àwa wípé ọmọ ọmọ ẹni tó pupa.
Eléyìí ẹ̀ ń ta o. Ẹ má gbàgbé pé Dorcas, àwọn náà ń dáwó sọ́hùn.
Ọmọ tán bí sí Canada, bó ṣe Amẹ́ríkà, bó ṣe gbé dé láti Amẹ́ríkà báyìí, UAC ló máa wà 24/7. Wọ́n sọ fún yín pé mòrùn ló ti ń ṣiṣẹ́ ni. Abẹ́ ìròkó jọ ọmọ sí olórí burúkú, ọmọ olójú dúdú, tọmọ ẹ̀ dúdú tó dàbẹ̀ pé sí ìlànà bí sígbà kan tọ́jú àwọ̀ ọmọ. Ṣé ìyá tí ọpọlọ ò pé tí sense ò ṣiṣẹ́ dáadáa, ilé wèrè?
Ta ló send ẹ̀?
Tó fẹ́ tọ́jú ọmọ ni. Tó bá ra cream tó dá fún ọmọ, àwọ̀ ẹ̀ àjọlọ̀ náà.
Ẹ sọ pé Bísí.
Ìyá dúdú, bàbá dúdú, ọmọ pupa.
Ẹ sọ pé ha Bísí, bẹ ṣe ń gbọ́ lọ. Ẹ sọ pé ha Bísí. Ẹ sọ pé Bísí, ayé ẹ ti bàjẹ́. Ṣe rí pé òun ló send ẹ̀? Ṣé rí pé a sọ̀rọ̀ àwọn ẹni yẹn, òun ló máa lọ gbé audio wá tó máa fi padà sọ́dọ̀ àwọn onítíátà yẹn, òun ni. Ẹ ti rí, ẹ máa wò ó.
Pa story. Ẹ lọ́wọ́ àwọn àìmọye ọmọ bẹ́ẹ̀. Ẹ wọ́n ọmọ òun tó lọ́la náà, ẹ wo skin yẹn bó ṣe rí. Tó bá tọ́jú skin ọmọ láti kékeré, ó máa dàbẹ́ nípa ẹ̀bùrà fún yẹn fi story bẹ́ẹ̀. Ìbá máa ń ráwọn ọkùnrin tán jẹun yóò tó jẹ́ pé mo èsì kò ṣe pé irú sábọ̀dù tí gbogbo ẹsẹ̀ ti là lẹ́yìn bí ẹsẹ̀ pẹ́pẹ́yẹ.
Ẹ gbọ́. Ṣé ẹ gbọ́? Bísí ni o. Bísí ni o, Bísí ni o. Oyoyoya, wọ́n sọ̀rọ̀ sókè o, play money.
Play, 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 play. Okay.
Ọkọ ẹ̀rù èrè láago mélòó ẹni tó lọ́ọ̀bù nìyẹn lórí burúkú wèrè tán àfàjẹ́ sọ lórí ẹgbẹ́ bọ́wọ́ ọmọ yẹn ṣe ń purọ́ níwọ̀n náà ń purọ́ kiri òun bá tọkọ jẹ́ kiri táyé ṣe ò bá gbé olórí burúkú àgbàlagbà àti age 62 wà bá ti bàbá àwọn ọmọ ẹ jẹ́ bí ẹni tó máa kú. Olórí burúkú, sọ fún mi, ó máa dùn mọ́ irú iṣẹ́ tọmọ yẹn náà ń ṣe. Olórí burúkú yóò ṣì yá dànù ọmọ ẹ náà ní ibùjókòó wá wí tán ló ṣe gbẹ́dẹ́gbẹ́dẹ́ tó ra tó ní wọ́n rà fún ọmọ ẹ ló rà fún kó lè fi decorate ọwọ́ aláìlójúsí àṣojú ti wọ náà. Olóṣì yá àwọn wèrè ìyá tó bí wèrè jọ. Wọ́n sọ kò pa kan nìbàdàn, ìkejì náà ó tún ti ń bẹ́ bọ́ta díẹ̀ díẹ̀, ó tún ti ń rìn àdúgbò tó bá yá àwọn kí wọ́n ti ń pè àtúnfún yẹn náà ní deportation letter kẹlọ sí wèrè ní Nàìjà. Lórí burúkú ìyá àwọn wèrè ìyá tó bí wèrè jọ aláìlójútì. Ẹ máa sunkún kí Lizzy máa sọ̀rọ̀ lásán ẹ̀ ló jealous mi, jealous àwọn wèrè wo ṣaṣọ kan náà lọ́jọ́ ń wọ̀ ni? Ṣé góòlù kan náà lọ́jọ́ ń lò ní? Ẹni tó ń tajà nínú mọ́ tó jẹ́ pé nǹkan ló ní mọ́ ẹ̀ fúnra rẹ̀, tó ń taṣọ, tó ta góòlù, tó ń ta bàtà, tó wà ní AC, tó ń ké ẹ wá fi wéyìí tó ń pe ẹ wá ló ń jealousy, tó ń kiri fíìmù kiri National Theatre káàkiri, tó ń ta rọ́ọ̀bù, tó ń tagbá, tó ń polówó custard. Orí yóò pè ẹ̀kí lórí ẹ̀ ṣẹ́fà tó ń mọ́ lẹ́nu ayé àtijọ́ ní gbogbo yẹn kò sí tó jọmọ ẹ̀dá padà ẹ kó sì lọ. Òun ni yọba ńlá sọ yẹn, ẹni tó ní ti dàrú nígbà yẹn fara jìyà, ó fi gbogbo ara jìyà, ó abandon ọkọ ẹ̀, ó abandon àwọn ọmọ ẹ̀, kì í ṣe pé ó abandon wọn bẹ́ẹ̀ yẹn náà. Kí ni yẹn kò sí tí ó mọ̀ pé ọ̀rọ̀ APC ló fèsì. Ẹ sọ fún mi, ṣé kò tọ́ sí wọn ni? Ọjà ìbọn kò lè dúró tí kò lè concentrate lórí ẹ̀. Káṣíwájú ṣàwòrí kí nǹkan kan má ṣàdúwájú gbélé ìbá wọn jẹ́. Ẹ mọ báwọn ọmọ àwọn Yorùbá kiri yẹn mọ yín bá wọn yẹn jà tẹ́lẹ̀ bá ṣe ṣe lè èmi àṣìṣe lọ́la kí ló dé wọ́n yẹn dẹ̀ kojú sí gbogbo wọn pátápátá, ó fèsì wọn hands down. Ẹ kó sì lọ. Ẹni tí nǹkan bá tọ́ sí kéèyàn sọ, àwọn kan ò máa gbogbo lẹ́nu jọ títí tó bá tún irú ẹ̀ kó tún bá wa.
Bísí ló send ẹ̀ sí mi. Ṣé bẹ́ẹ̀ rí ti Bísí rè? Tèmi ní blue, tèmi ní blue.
Analyze ẹ̀ gbà mí. Ẹ má jẹ́ kí bàbá oníbàbà ṣìnà ẹ ṣe ṣìnà Buhari kẹtọ́ wa ànáṣe ẹ̀kọ́ kú láìpẹ́. Ẹ̀yin olórí burúkú táyé yín ti bàjẹ́, tẹ̀jẹ̀rẹ̀ ọmọ, tẹ̀jẹ̀rẹ̀ ọkọ, tẹ̀jẹ̀rẹ̀ gbogbo ayé yín.
Ẹgbọ́n àwọn tèmi fi dáhùn tèmi rè.
Ẹ bá wo orí ọmọ yín torí ọmọ jáde ní pàpà ńlá jí. A gbọ́ pé afọ́jú lọ Mẹ́kà lọ́la o. Ẹ a gbọ́ pé afọ́jú lọ Mẹ́kà nínú ọdún yìí o. Ó ti ẹ̀dá kẹrán yàwó ẹ̀ náà tẹ̀lé. Téèyàn bá fi 5 million afọ́jú lọ Mẹ́kà, èèyàn lè fi 5 million náà rán yàwó ẹ̀ tẹ̀lé ẹ̀ bá lè ẹ̀dẹ̀ láfẹ́ pè á lè gbádùn ara wọn dáadáa lọ́hùn. Ẹ pẹ̀lẹ́ kùnà owó ọmọ oníbàgbèsè ẹ̀ lẹ́ o.
Ẹ ti rí ṣe rí kílẹ̀ kílẹ̀ tí mo ṣe, mo rẹ́rìn ni o. Ẹ rí kí n dárúkọ anybody èmi tí mo ti gbọ́.
Bàbá ńlá irọ́, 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 irọ́. Kí ẹ bá pè é voice àti tó kìlọ̀ yẹn, mo lẹ́ka tí a máa sọ ẹgbẹ́ bàtẹ́ mi fẹ́ kò sí nǹkan kan tó lè náà fẹ́ ṣe láyé tí mo lè believe láyé torí ó ti bàtí wọn jẹ́. Bàtọ́ gbé mọ́tò síta, àwọn sọ fún yín pé dealer kan wọ́n dealer kan náà ti lọ yà ògbó dídè ìlànà lọ. Bàtọ́ bẹ̀rẹ̀ sí ní gbé ilẹ̀ jáde, tọ́ bẹ̀rẹ̀ sí ní gbé ilẹ̀ jáde, tọ́ bẹ̀rẹ̀ sí ní gbé ilẹ̀ kiri àdúgbò, èmi sọ fún yín pé rọ́nà pa. Bàtí mo ní kọ́ gbé document ilẹ̀ jáde.
Àwọn náà ń sọ tiwa.
Kò sí Bàbá ńlá rọ ni, bàbá ńlá irọ́, irọ́, irọ́.
Àwọn náà sọ tiwa. Òun ló máa ń bá Bísí sọ̀rọ̀.
Mo lẹ́ka tí a máa sọ ẹgbẹ́ bàtẹ́ mi fẹ́ jáde fún èmi lọ sí àwọn show tó ti ṣe sẹ́yìn láti fi bàjẹ́.
Ó pọ̀ ni.
Èmi kọjá tó máa analyse show, tó bá máa analyse show bí àfọ̀fọ́, mo lè ṣe dín pẹ̀lú gbẹ̀dà kí lọ so mi fẹ́ kó distract mi, mi fẹ́ kó distract mi. Àti pé mo fẹ́ gbé show ẹ̀ wá, mo máa tiẹ̀ gbé wá, mo dẹ̀ lè má gbé, ó depend tẹ́mi bá ṣe dání torí yẹ̀yẹ̀ mi fẹ́ ṣe léni, afọ́jú mo fẹ́ fi ṣe yẹ̀yẹ́ léni ọlọ́.
Ṣe ti tẹ bá notice.
Mo kàn fẹ́ kẹ́ gbọ́ voice note yẹn mi play ẹ mọ̀ pé mi lè play láìláì.
Ṣe gbọ́.
Ẹ má pilẹ̀ kó tí mo fẹ́ sọ náà ni àwa la máa pa òkété, wàláì, àwa la máa pa òkété.
Ògèdè.
Ẹni pé òun ló kọ́kọ́ wá fún ọmọ mi, wọ́n send show kan sí mi, ó ń bu ọmọ mi.
Ẹ gbọ́.
Tí bá lè máa fún jẹ padà, ó máa kóró gan lára ẹ̀.
Ṣé ń gbọ́ ẹ̀yin èèyàn? Ẹ jọ̀ọ́, ibo ni mo ti sọ̀rọ̀ stranger ń bí? Ẹja máa wò ó lọ o. Bísí ni ìṣẹ́rẹ́ nìyẹn. Ẹ rí i pé Bísí fẹ́ gbọ́rọ̀ ní tíátà wá. Tẹ́ bá wọnú ṣó ẹni yẹn lọ́hùn, ó sọ̀rọ̀ gbogbo àwọn oní tíátà, ó dárúkọ ilé. Ẹ rí i pé mi ò sọ nǹkan kan. Ẹ rí i pé ọ̀tọ̀ ọ̀dọ̀ Dọ̀kásì ni mo ń lọ. Máníjà ṣo notice ẹ̀, ọ̀dọ̀ Dọ̀kásì ni. Dọ̀kásì àtẹnusọ ló ṣe èmi àtẹsábọ́ọ̀dù. Ó ti yẹ tó bá dẹ̀ ti gbó ní tíátà kan wá fi bully mi, ayé oní tíátà yẹn náà bàjẹ́ nìyẹn. Ṣẹ́rí ẹ rí game tí Bísí ń gbá? Ẹ wò, èmi mo play lè ṣẹ́rí.
Now, there is no way you will be with Elizabeth Anjorin as a support.
Ó kó rí burúkú lọ lò sí olórí burúkú ọmọ olè ọ̀tá yẹ ti bàjẹ́ wo because she wan fuck àlùjọ. Ẹ ti rí. When did you talk to anyone, talk less thinking of anybody? This video is the Fola sign that all bloggers will not abuse us again. And Dorcas continues. Ẹ ti rí àwọn fídíò, ẹ máa ti ráwọn eléyìí, àwọn evidences ẹ is endless, is on YouTube. I can't believe she's all in this video. Torí èmi ṣe ń rí àwọn fídíò sí ni. So ewó lélẹ̀ Bísí send eléyìí sí mi.
Pé warrior àwo ló kí ló ń jẹ́ warrior àwo?
Afọ ẹ rí bọ̀bọ̀ afọbọ́ yẹn rí. Ẹ jẹ́ àwọn nǹkan tí Lizzy sọ. "Please don't answer olórí burúkú ẹ ab naole." Mo ní please don't reply him either. Ṣé ti rí? Ṣé ti rí? Don't ẹ lè gbọ́. Ok, ṣé rí? Don't reply him either. Ó ní never mami trust. Ó rè èmi àti Dorcas ó rẹ́rìn. Mo ní but Dorcas will never allow this kind of comment on her post. Your real fans will be afraid to comment cause of bully. Is your page, hold your ground gidigba. Ẹ ó ń bú mi yẹn. Bísí, Bísí ń ṣe show against mi níbí báyìí. Yí ẹ̀ wò rè mú bọ̀. Bísí ń ṣe show.
This is 14th of May 2023. Bísí ń ṣe show against mi bíbá. Mo ní, but Dorcas will never allow this kind of comment on her post. Your real fans will be afraid to comment because of bully. It is your page. Hold your ground gidigba ṣẹ́tìrí. Then Bísí send kìíní sí mi. Mi ì dẹ̀ sọ nǹkan kan, àbẹ́rí mi kì í sọ nǹkan. Ọ̀rọ̀ Dorcas ló gbé mi. Ẹ rí. Ó ní, "Good afternoon, mami. See what Fola wrote. I thanked for confirming her. I think confirming her letter of bully to death." Kí ló kọ́ ń bẹ̀? Ó ní Fọlá olórí burúkú yẹn, happy Mother's Day. Olórí burúkú ṣe bóun náà ti bá tiẹ̀ jẹ́ yẹn. Mo ní I thank for confirming her letter of bullying to death she gave Ike Ole. Àwọn ọmọ ayé ẹ̀ handle ìṣó. Na Murphy death dey hold me. Esabod máa jẹ ṣégeyà àti ìgbẹ́ ìdájí. Ẹ ti rí olè ọmọ rápò náà sọ pé lórí burúkú ni Fọlá. Mo ní ilé ọmọ. Ẹ ti rí kí ló send sí mi bí? Ẹ jẹ́ yọ kámẹ́rà àwọn audio yẹn pé ó send kankan sí mi. Ok, ẹ rí olórí burúkú Dorcas, ohun tá a ṣe rán lọ sẹ́wọ̀n gbére rè tílé ọ̀gẹ́rẹ́ bá rán lọ, òun ló send ẹ̀ sí mi. Ẹ̀gbọ́n, ló send ẹ̀, òun ló send ẹ̀ sí mi. Ṣẹ́ ti rí? Ó send kìíní ìyàwó àlùjọ sí mi. Ó send ẹ jẹ́ ń gbọ́ voice note ẹ̀.
Ẹ ti ń dàbí Dorcas. Ṣẹ́yìn ni mo wò báyìí ni. Good morning, ma. Ẹ ti ń jọ pẹ̀lú kétégbé sẹ́yìn. Ẹ ti ń jọ Dorcas.
Ọjọ́ yìí ni mo ṣe ṣó tí mo gbé ké sẹ́yìn. Ẹ wò òun rè. Ẹ ti rántí, ẹ ti rí olórí burúkú abuké. Ẹgbẹ́ olóògbé wa. Mo rẹ́rìn. It was 500K we gave her. She said the money finish within 22 days. Na February ni o. Mo ní ní February ni o. And she received another after then. She collected 200K cash 5 days after I gave birth. Her house was close to 500K. Òun rè, òun rè.
Báwa ẹjọ́ tẹ bá ṣe tán, ṣé mi ni mo fún yín ní kinní àbí bullet gbà ẹ fún mi ibi tó sọ pé Lizzy Anjorin is not just a kidnapper, she's a highway robber. Ẹjọ́.
Ẹ ti rí, ẹ ti rí.
Èmi náà ni mo ṣe. Mo sọ fún Alájí ìgbà tálájí ń gbọ́ àwa lórí program Alájí létà bínú dìde ọ̀tá Alájí ń gbọ́. Alájí ní kí mo ní ṣe òyìṣà, mo ní mo ní mo ní mi gan mo gi. Wọ́n ní mo ṣọ́ ọ̀rẹ́ kí n pè é kí n gbà kí n send ẹ̀ sí lọ́ọ̀yà. Ó ga ọ̀ àmọ́ ó ga.
Òun rè. Ẹ jọ, ẹ máa bá mi wò ó bọ̀. Òun ló send gbogbo àwọn nǹkan yìí.
Àmọ́ ìwà ó di mo máa lọ sí life tẹ bá ti ṣetán, ṣe ti ṣetán.
Ẹ ti gbọ́, ẹ máa wo àṣírí tó lórí burúkú ní o. Kí ló tún send? Ẹni tó ń bá Dorcas gbowó lamẹ́ríkà rè, ẹni tó ń bá Dorcas gbowó rè. Please play the last one. Wọ́n máa fún mi fídíò. If you have any evidence where you Fọlá Tinubu àbí nǹkan kan, àwọn olórí burúkú ọmọ, àwọn olè. Mo pé di ìgbà ìkọ́lé àbí kílé mi tiẹ̀ mọ̀. Mo padà di ìgbà àkólẹ̀. Ẹ pé mo rẹ́rìn bí mo ní mo padà di ìgbà àkólẹ̀. Mo rẹ́rìn, mo ní ó lágbára o. My hard working diva, God bless your hustle. Thank you for not becoming social media bambiala, social media armed robbers. Thank you for not disgracing your children. Ẹ ti rí àṣà ń bẹ̀ ṣáà máa ṣe òótọ́, má parọ́. Òun rè ẹnu ìṣòro olórí burúkú ọmọ olè armed robber tó máa fọwọ́ gbé gbogbo ọmọ ẹ̀sìn, olórí burúkú ọmọ. Ngbà tí Fọlá post kìíní, if you have any evidence where you and I taking shit about boss lady, can you post out of evidence? So ó post yẹ. Mo ní, can you imagine? Òkété ló ní kó kí mo pé block ẹ o. Ẹ wo, two miss call, two miss call. Ń rè, ń rè. Ẹ ti rí ọ̀rọ̀ òkété bó ṣe wá dàṣírí ẹ̀mí afẹ́ ẹ̀ bọ́ bí sí ọmọge ọ́nì. Ó send eléyìí sí mi. Please do not fight anyone, ma. Ó lọ́mọge ọ́nì, èmi ò mẹ́lẹ̀. Mo ní trust me. Òun ló send nọ́mbà sí mi. Ó tún ní má fight. Mo ní trust me. Ń rè send eléyìí sí mi pẹ̀lú phone number. Èwo lélẹ̀? Àríkẹ́ Jagaban show. Ó dà, Àríkẹ́ Jagaban show. Please, mami Lizzy Anjorin, send me all SMC Arewa information. She had three children. Ń rè, she had three children. Ó ní no this ma address. Ẹni pé mi dá lọ. Good evening, ma. Ẹgbẹ́ Jagaban need SMC Arewa home address.
Èmi àtẹniyẹ àsọ̀rọ̀ lẹ́yìn, kì í ṣe pẹ̀lú wọ.
Ana gbáàsì gbáàsì gbáàsì.
Èmi àtayaba àsọ̀rọ̀ lẹ́yìn. Ẹ̀rí ó sẹ̀ndílé Lizzy Anjorin. Ẹ wò, ẹ wò ọ̀rọ̀ olórí burúkú Dọ̀kásì àtẹnu òṣó. Ẹ̀rí olórí burúkú eléyìí tí case ẹ̀ wà níbi tó wà, ẹ̀ distress ni àbí nǹkan kan. Ẹ̀rí pé ṣó àwọn èèyàn ni mò ń rí iṣẹ́ ẹ̀ sọ́dọ̀ ẹ̀ as evidence kí n lè máa rántí, because ọ̀dọ̀ ẹnìkan ni má ti mú evidence. Ẹ ti rí ẹjọ́ ẹ̀yìn èèyàn bó làṣírí wà ń bí.
Ẹ wo, mo tiẹ̀ ti gbàgbé kí n sọ fún yín. Ẹ mọ̀ pé in 2 weeks time, next month, Dorcas lọ sí Èkó padà. Ẹ mọ̀ pé ó lọ. Tí ó bá lọ ní next month, ó lọ ní July. Ó lọ. Ó lọ. Bọ́ọ̀dù yẹn á máa sunkún. Ẹ wọn ò pé Lizzy níbi tó ti ń gbà word, wọn ò ṣe kinní kan, wọn ò pé wọn ò ṣe kinní kan, wọn ò nominate Ibrahim Chatta. Bó ṣe ń ṣe akíkanjú fíìmù tó, òun náà ló ná béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tí wọn ò fi fún un l'award. Ó ní wọn ò tiẹ̀ nominate òun pé kóun wá. Ó ní wọn ò nominate òun rí pé kóun wá síbẹ̀. Ẹni tó ń ṣiṣẹ́ takuntakun tá everybody mọ̀ pé Ibrahim Chatta ń ṣiṣẹ́ gan, kò sẹ́ni tó ṣiṣẹ́ tó. Wọn ò nominate ẹ̀ rí pé ok, invitation nìyẹn wá. Ìwà máa sunkún Lizzy, Lizzy tó ń ṣe business ẹ̀ lọ tí ó ráyè, tó jẹ́ pé wọ́n nominate ẹ̀ ńgbà kan, ó wà náà kan nominate ńgbà kan, kò lọ, kò ráyè. Olórí burúkú ẹ̀ táyé ẹ̀ ti bàjẹ́ l'Esabod yẹn, ó ti rìn dẹ̀ kó mọ nǹkan kan.
Bísí ló send ẹ̀ o.
Esabod ní nǹkan tóun ṣe yẹn, ah, òun mọ̀ mọ̀ ń ṣe, ah, pé kí ni òun máa sọ àgbà kan bá gbé òwò ẹ̀ síta. Kí lòun ọmọ tó ń ṣe? Òun ọmọ pé ṣe orí burúkú, òun ọmọ pé ṣe ṣìnà, ṣé bọ́dọ̀ òun làlùjọ wá kó tó ta mọ́. Esabod náà láti ṣẹlẹ̀ yà pé òun mọ̀ ń tí wọn, òun fẹ́ jẹ́ kó gbé òwò ẹ̀yẹn jáde. Lòun ṣe máa ń sọ nǹkan tóun sọ pé kí ni big deal tán bá do, kí ni big deal tó bá déyàn, kí ni big deal, pé kí ni ó máa ṣẹ̀sìn ni òun láti dúró kó ṣẹ̀sìn. Ah, lórí burúkú l'Esabod, olórí burúkú ni o. Many things ló ń sọ lẹ́yìn ẹ láwọn lọ́rẹ́ mọ́mọ́ lọ́rẹ́ Martins. Ayé Esabod ti bàjẹ́. Ó gbogbo tí Dorcas ṣe fún láyé ẹ̀ tó bá monitor ẹ̀ kí náà ń pè Western Union, Instagram ẹ̀, everything, YouTube ẹ̀ tó ti gbowó, tó ti ṣe kíní jù, tó gbé wálẹ̀, tó gbé Facebook ẹ̀ wálẹ̀ láyé báyìí, gbogbo tó ṣe fún mi ní purọ́ fún mi, ó gbé pépà ẹ̀ wálẹ̀. Kí ló dé? Èèyàn ti bá ayé àtijọ́ àti mò ń jẹ́, ayé ẹ̀ wà ní bàjẹ́. Bó ṣe sọ gbogbo Bàjẹ́ yẹn sẹ́, òun máa bá rẹ́rìn táyé ẹ̀ máa fi bàjẹ́.
Dorcas olórí burúkú.
Òun wà lẹ́yìn pé ẹ̀yin ọmọ wo, ọmọ táyé ẹ̀ ti bàjẹ́. Ó bá bẹ̀rẹ̀ sí ní ka gbogbo nǹkan tó bàjẹ́ inú ayé òun ló bà Western Union jẹ́, ó bà MoneyGram òun jẹ́. Owó púpọ̀ lòun ò rí gbà lọ́wọ́ àwọn Western Union, owó púpọ̀ lòun ò rí gbà lọ́wọ́ MoneyGram. Ó tún mú pépà òun, ó tún close yẹ débi pọ́tọ̀ lórúkọ tóun fi ń ṣí pépà. Ah, ó sọ̀rọ̀ ilẹ̀kùn. Ah, ó ní láti ṣẹ̀sìn. Ìhòòhò tó wà lọ́wọ́ wọn yẹn lòun fẹ́ yẹ kán gbé síta.
Ẹ ń gbọ́, Zidẹ̀ tún send ilé. Ẹ rí, mo ní orílẹ̀ ilẹ̀ ti kẹ ibi náà ti ń kọwọ́ bòbò. Mo ní ẹ wo, mo rè ẹ̀yìn èèyàn ẹjọ́ Esabod rè ibi tó ti lọ jí ọmọ lọ́mọ. Mo send original gown tèmi sí. Ẹ rántí jọ interpost. Ẹ wò, "Talk over Dorcas show because she will flag you." Mo ní, "Really? Noted." Ẹ wò, Esabod ló ń ṣorí burúkú yìí o. Esabod ló ń ṣorí burúkú yìí. Ń bọ̀.
Mo máa ń gbọ́ sí i, wọ́n ní ọmọ Esabod kọ̀ọ̀kan tí mo sáré gbé sí, wọ́n ní ọmọ Esabod bínú pé kí ló dé tó máa lọ fi pé "I'm not going university, why you dey celebrate another picture you can in Anna?" Wọ́n náà wọ́n ẹ̀ bínú gan, wọ́n náà wọ́n ẹ̀ bínú pé wọ́n á drop the pé because wọ́n fọmọ yẹn ní orúkọ tí ọmọ ẹ̀ Anna ń jẹ́ lórí Facebook. Ó bá lọ contact ẹ̀ pé "This is me, I'm kìnìkan kìnìkan, you Anna, your mommy carry my picture, celebrate it on Facebook, the congratulations to Anna." Wọ́n ṣàná ọmọ yẹn bínú gan. Message yẹn ni mo sáré gbé bí mo ṣe rí bí mo ṣe bá yín sọ̀rọ̀ yẹn. Wọ́n náà Anna bínú gan o. Anna bá lọ pé yẹ bá nínú pé òun celebrate, bá ní, "No, I see it, I see it, I go and look your page. This is my voice. I'm not going university, I'm going secondary school. Why are you displaying my another picture?" Pé jẹ́ yẹn wá send message tọmọ yẹn send fún un pé òun á sùn màmá ẹ̀ pé because ẹ wo, ayé Esabod ti bàjẹ́.
Ṣe rí pé ó gùn?
Ayé ẹ̀ ti bàjẹ́, ayé ẹ̀ ti bàjẹ́. Wọ́n ní Tina ní òun ló máa ń jẹ́ kó máa bú àwọn, òun ni ó máa ń jẹ́ kó máa sọ̀rọ̀ sáwọn jẹ́jẹ́ làwọn máa jókòó yìí máa jẹ́ olórí burúkú l'Esabod kò ní tìjú o. Yẹn òun fi ń wá sọ fún pé òun fi ń pọ́n Anna lé ni pé wọ́n ṣe máa ń bu pé kò lọ sí kinní kan ni ó máa ń do òun kinní kan ní ẹ why is it your brother? Kékeré problem ìyá àwọn tó lọ gbé fọ́tò ní fọ́tò olórí burúkú tó ń pè ní Anna. Ẹ pọ́nmọ yẹn contact ọmọ ẹ̀, ó contact Anna. Imagine. Ah, ayé Esabod ti bàjẹ́.
Ó bàjẹ́ bàjẹ́. Ń bọ̀ tèmi rè.
Aláyé bàjẹ́, ìyá òṣì nǹkan rè wọ́n bá dẹ̀ ìwọ̀n graduate, á máa bà wọ́n lórúkọ jẹ́, á máa fún wọn, máa ṣépè fún wọn. Wọn rí wọn lẹ̀ òlẹ̀ oníṣẹ́wọ́ lápá ó lè.
Àṣírí tán fẹ́ gbé síta rèé o. Àṣírí rèé o, àṣírí rèé o. Ọ̀rọ̀ olórí burúkú ẹnu ìṣó ló jà wá lógún o. Èwo lélẹ̀? Èwo lélẹ̀? Èwo ló send sí mi? Kílé tó yẹ send lè sí mi? Ṣẹ́rí, ṣẹ́rí, ta ló send ẹ̀ sí mi? Ẹ wò, Ẹgbẹ́ Bísí ni. Èwo lélẹ̀? Kí ni mí ní? Ok, èwo lélẹ̀? Ẹgbẹ́ Bísí ni. Ẹ wò, ẹ wò, gbas for gbos, wọléwọlé máa kó everybody. Ṣé tí rí mi? Ẹ rí kí n sọ̀rọ̀ sọ̀rọ̀ oníbàtà. Mo ní gbas gbos for everybody, wọléwọlé máa kó everybody. Ṣé rí mi? Bísí ò rò pé mi ò mọ ẹni. Ẹ rí Bísí ló send àwọn eléyìí. Ẹ rí. She used to celebrate Ọba, but I may hold back. Ẹ ó send Alápàtà London. Mo ní she used to celebrate Ọba, but I may hold back. She abused Ayinke. That woman is on her lane. I don't know why she attacks Ayinke. Ìyẹn ẹ jọ̀ọ́, ta ló send eléyìí, ẹ̀yin èèyàn? Ta ló send eléyìí, ẹ̀yin èèyàn? Ta ló send, ẹ̀yin èèyàn? Ẹ wo, wọ́n ń sọ tiwa o, tó ń discuss gangan gan lórí ó yá.
Ó jẹ́ òun ti ṣe fíìmù lásán. Ó ní mọ́tò ṣèbó sọ pé celebrity òun máa.
Ó yá. Ẹ wo.
Ó ní mọ́tò
Irọ́, farabalẹ̀. Eléyìí a máa farabalẹ̀ gbọ́ ni. Mo ń gbọ́.
Ṣèbó sọ pé celebrity òun máa.
Ṣé ẹ rí Bísí?
Mortgage nílé tóun gbé, ṣèbó sọ pé òun kọ́lé ní tẹ́lẹ̀. Ó ní mortgage ní ilé tóun gbé, mortgage ní.
Ṣé ẹ rí? Ṣé ẹ rí Bísí?
Àṣé kò tiẹ̀ tí ì sanwó ilé yẹn tán.
Ta ló gbé wá?
Ẹni tó lórí burúkú ni gbogbo wọn.
Ta ló gbé wá?
Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn.
Ẹnì ṣó ń kóòtù.
Ọlọ́run, ó wù mí kí n ṣe analysis lórí kinní yẹn. Ọlọ́run bá ń gbọ́.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Mi kàn mọ bí mo ṣe fẹ́ ṣe ni.
Ṣé ń gbọ́? Ẹ wo, ṣebí she said she don open shopping mall. Ṣebí her husband is a billionaire. Kò dádún ẹ ẹsà ẹ kò dẹ̀ ní da fún ẹsà failure. Ta lẹ́ni tí mo dá sí? Ta lẹ́ni tí mo dárúkọ síbẹ̀? Mo ní kò dẹ̀ ní da fún tani? Ẹsà failure. Bí sí ibi tó ti máa mọ̀ pọ́ ga ìyá láyé ẹni mo jẹ́. Ó rẹ ni tó gbé wá, ó rí ṣòtò ọ̀rọ̀ mo play around. Ìwọ kẹ̀ ìyá ẹ. Ẹ̀yin èèyàn, orúkọ ta ni tí mo dárúkọ? Ẹ wò, ṣe bí her husband is a billionaire, kò dẹ̀ ní dáa fún ẹ̀sà failure. Ó bí sí gbàgbé òṣì, ẹ já gbọ́ tọ̀dọ̀ mi.
Ẹ̀ ń tẹ̀sí voice note fún mi, mi wo fídíò mi tẹ̀fẹ́ omi interest.
Ṣé gbọ́?
Ṣe mọ̀ kọ́sílà làwà ọkọ̀ tí wọ́n dẹ̀ ń ṣe billionaire.
Ṣé gbọ́? Ṣé gbọ́?
Ẹ ṣáà jẹ́ máa jàgbọ́n sí kọ́ mi báyìí.
Ṣé gbọ́?
Ẹ máa jàgbọ́n sí kọ́ mi.
Ẹ pàtẹ́wọ́ fún Lizzy náà.
Àṣé lórí irọ́ ni màámi, àṣé kò wó fún ẹni mi kankan, àṣé wèrè lọ́rẹ́ tiẹ̀.
Ṣé gbọ́? Ṣé gbọ́? Ẹ gbọ́?
Ìwé burúkú fẹ́ copy yìí ni òun náà fẹ́ sọ fóun náà ṣí shopping mall, olè jẹ́ aláyé bàjẹ́, àṣé wèrè lọ́rẹ́ ti ṣọ́ọ̀bù.
Ṣé gbọ́? Ṣé gbọ́?
Nígbà tí èèyàn lọ́rẹ́ ti ṣọ́ọ̀bù tó dẹ̀ wá sọ pé congratulations, congratulations.
Ìyẹn ẹ̀sà failure. Ẹ̀sà failure.
Ẹ̀kọ́ ló ń ṣàánú wa lórí ọ̀rọ̀ àwọn èèyàn wa. Tí wọ́n bá tẹ̀lé social media, á sọnù.
Ṣé gbọ́?
Mo lè fi sọ pé èmi ò ní gbà kẹ́ni tí ó tó bá tẹ̀sí èèyàn kan máa rètí ẹ̀ gé tẹni tó ń ṣiṣẹ́ tí ó sàn àìrọ́.
Ṣé gbọ́?
Life yìí nìkan.
Ṣé gbọ́? Ṣé gbọ́, ẹ̀yin èèyàn? Ẹ pàtẹ́wọ́ fún Lizzy. Ṣé òwò ṣé òyẹ ṣá? Mo dá game yẹn èmi. Ah, mo dá game yẹn padà ní. Ẹ pàtẹ́wọ́ fún mi jọ. Ẹ tẹ́ wà ní Instagram, ẹ miss. Mo dá orí, mo tún mọ̀ mo fi ẹ̀sà failure mo fi sí. Bísí, I am ahead of you. I'm ahead of you. Ẹ wo, security be at alert. Òun rèé, òun rèé.
Ẹni pé kí n tó máa follow yín ní tipẹ́tipẹ́ lórí Instagram, ẹ tó máa fọ ọkọ̀ mi. Ẹni pé kí n tó máa follow yín ní tipẹ́tipẹ́ lórí Instagram, ẹ tó máa fọkàn mi balẹ̀. Ó ní woman kan báyìí, mo ti fẹ́ lè lọ fi ilé ọmọ mi ṣògùn owó ẹ̀ ní bíbí rẹ̀ tí mo dẹ̀ wà nílùú òyìnbó.
Ṣé gbọ́?
Torí gbogbo àwọn nǹkan òṣìṣẹ́ máa ń rí náà ní pé àwa náà ṣáà ń ṣiṣẹ́.
Ṣé ń gbọ́?
Ẹ wo bó ṣe ń live ní Nàìjíríà. Àbí Nàìjíríà yìí kọ́ ni mo ti kúrò ní?
Ṣé ń gbọ́?
Ṣé kò ṣe Nàìjíríà ni mo ti kúrò?
You are missing.
Wọ́n dẹ̀ máa sọ pé hard work pay, hard work pay, hard work pay.
You are Come to my Facebook.
Àwọn nǹkan tẹ máa wá ń gbé sí orí kiri yín, tẹ máa sọ gbogbo ọ̀rọ̀ yín, tẹ máa ṣe part one, part two, part three kìíní kan. Máa wò pé sáwọn people yìí fake ni wọ́n. Wàláì, woman yẹn ó ti fẹ́ mú mi lọ síbẹ̀ ní Kotonu ní Kotonu.
Ṣé gbọ́? Ó lóun fẹ́ fi ilé ọmọ òun ṣoògùn owó yẹn, Bísí. Ṣé gbọ́? Ó ní àṣẹ fake life ní àwọn oníjà. Ta ló gbé wá, ẹ̀yin èèyàn? Ah, àṣírí wà o.
Kútọ́nù a kàn lọ síbẹ̀ ni. Mo ti bá bàbá yẹn sọ̀rọ̀.
Ṣé gbọ́?
Ó ti sú mi.
Ṣé gbọ́? Ṣé gbọ́?
Ṣebí Nàìjíríà yìí ni mo ti kúrò.
Ṣé gbọ́?
Ẹ gbọ́.
Máyọ̀wá, téèyàn bá tẹ̀lé social media pressure, kò ní jẹ́yàn láyé. Tẹ bá wọn àwọn analysis tí mo ṣe ní ìjẹta àti ìjarun, ẹ rí i pé mò ń sọ síbẹ̀ wípé ṣé mi ṣọ́ àwọn ike, ṣé mo ń ṣe bíi titi wọn bọ̀, àwọn ń sáré, wọ́n fẹ́ dàbí èmi ṣọ́mọ sleep.
Ta lẹ́ni tí mo tún dárúkọ? Ike àbí? Aha, ṣẹ́rí, ó fẹ́ mọ̀ bóyá Lizzy ṣoògùn owó ni, bóyá màá lè ní ẹ má worry ẹ̀, ó níbì kan tán ti bá mi ṣáájò. Òun ní gbogbo game tó ń gbá yìí o. Bisi has been working with these people. Bisi has been work wo ṣó yìí. Wọ́n tó bá wò ó, tó bá dẹ̀ gbọ́n, o ò lè gbọ́n mọ́ táyé máa fi tán. Ó ti tán fún ẹnìyẹn for life. Ẹ máa gbọ́ lọ, ẹ máa gbọ́ lọ.
Sleepless night tí mo ní, ṣé ọmọ nǹkan tí mò ń gbó, ṣé ọmọ iṣẹ́ tí mò ń ṣe àtẹ̀gò, ṣé ọmọ bí mi ò ṣe sùn. Ẹgbẹ́ ìgbà tí mo ṣe ṣó fún Ìyá Ìbàdàn náà, mo bẹ̀ sí ní sọ pé ṣé o mọ ibi tí mo ti ń bọ̀. Ìgbà tóun náà ti dé Nàìjíríà kó wá ṣe business, àwọn náà máa rí àwọn tó ń gbé fake life, wọ́n máa gbé wọn lórí ẹni tó ń ṣiṣẹ́ takuntakun. Èmi ò ń tẹ̀lé wọn. Ẹ rí mi party rí? Ẹ rí mi kí n tẹ̀lé olóṣèlú rí? Ẹ rí mi kí n tẹ̀lé babaláyé rí? Ṣé bí káńsábọ̀dù ló wá bú mi pọ́kọ́ mi ò ṣe billionaire? Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ rí pé tí táyé bá gba left báyìí, màá ra gba right ni, torí mo mọ̀ wípé kò sí Àbújá lọ́rùn ọ̀pẹ. You have to work. Ẹni tó lóun mú yín lọ Kútọ́nù, níbi tán tún gbóná dé, wọ́n lè set yín up, kán gbowó lọ́wọ́ yín, kán tún gba nakedness yín láti lè fi gbowó lọ́wọ́ yín later. Meanwhile, ẹ̀dá tó bá ti wà tó ń báyàn jẹ́, tó bá yá bẹ̀rẹ̀ sí ní bàrẹ̀ jẹ́. Oníkálukú wa ló máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Ọlọ́ọ̀ ẹ̀ gbọ́ ya Anamáyọ̀wá, ẹ fẹ́ wá Kútọ́nù. Anamáyọ̀wá, iṣẹ́ ni o. Tẹ́ bá rẹ́ anybody tó lówó, nígbà tó interview Dangote níjẹta pé irú refinery ìgbà ló tún plan kó kọ́ mi, ó ní tóun máa fi kú, òun plan kó kọ́ mi mọ̀ tóun máa fi kú. Òun ló mọ nǹkan tó rí. Ẹ máa rí èèyàn pé ó wà òkè, ó wà òkè, ẹni mọ nǹkan tó ń go through. Èèyàn kan á kàn máa copy wọn. Wèrè kan tí èjẹ́ nǹkan kan wá ní pé ẹ kàn máa rate òun ó bẹ̀ ẹni tó níṣẹ́ lọ́wọ́, kàn máa rate ẹni tó nílé ó bẹ̀ ẹni tó ṣì ń san mortgage. Ilé ẹlẹ́gbẹ̀ẹ́ kan ni wọ́n kọ́ ló ní gbogbo building o. Wà ní kàn máa rate ẹ over ẹni tó ní owó building. Gbogbo àìsàn tó ń ṣe àwọn tó ń gbé story lọ fẹ́ Sábọ̀dù, fẹ́ Sábọ̀dù máa fi ń buyan. Ṣebí Sábọ̀dù sọ pé ó lè làlájì, client ẹ̀kọ́ ló lè. Ṣe bó sọ pé kí n má lọ́kọ, àṣé client ẹ̀kan ló ń wọkọ̀? Ẹ̀yin náà ẹ̀ wò. Ṣe bó sọ pé lè tèmi ẹ̀gbẹ́ kan ni, but client ẹ̀ tó ń gbéṣẹ́ lọ fún ìyẹn ni tó wá ń jẹ́wọ́ ń sìn pé mortgage ló ń gbé. Ṣe bí èèyàn àwọn méjì sí mẹ́ta ló dá níbẹ̀ yẹn, òun nìkan kọ́ ló dá ní. Anamáwá, orí social media láti máa gbọ́n, gbogbo ara máa gbọ́n.
Ṣé ẹ rí, Bísí fẹ́ lọ fi ilé ọmọ ẹ̀ ṣògùn owó. Bísí ó fẹ́ fi ilé ọmọ ẹ̀ lọ ṣògùn owó ń Kútọ́nù. Ṣé ẹ̀ ń gbọ́ o? Àá, ṣe bẹ́ẹ̀ rí ẹni pé mi ò dárúkọ Ẹsábọ́ọ̀dù, òkété, abuké, àwọn yẹn lèmi bá lọ́rọ̀. Ẹ rí pé ní ọ̀rọ̀ tó bá gbé wá ẹ̀ audio kan tó pè mí, wọ́n dìdí sọ fún mi ni pé record Bísí ó ń bọ̀ o, ẹja tún gbélé.
Ṣé Lizzy àtijọ́ ni ìyá òbòjá pọ̀ mọ́ fúnra? Ṣé Lizzy àtijọ́ ló ń pe Lizzy ni? Ṣọ́rọ̀ pé táwọn ṣe tẹ́lẹ̀ táwọn mú lọ pé má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má sọ̀rọ̀ lé lórí burúkú ara ẹ̀ náà fi gba 200,000. Ìyá ẹ̀ bá bí ńlá tó ń gbowó kú, òun ló rò pé ó fẹ́ ṣẹlẹ̀ this time around. Ọmọ afún Lizzy, àfún ẹ ní wòtòwòtò, á fún ìyá ẹ̀, á fún bí afárá ẹ̀.
Bísí ló send ẹ̀ sí mi o.
Ta ni ẹ? Ọ̀rọ̀ mélòó ló mọ̀ sọ?
Bísí ló send ẹ̀ sí mi o.
Àbóyá wèrè.
Ìyá ẹ máa wò bọ̀, òun rè ìyá rè torí ọmọ wèrè náà pixie miss mi, ó ń pọ ọmọ ẹ̀ ní ẹrú. Òun rèé, it's removed mami, ó yọ ọmọ wèrè yẹn yọ. Ẹjá tún gbélé. Ẹ má bínú, mo ti tó lọ.